Olódùmarè, a gbé ọ ga fún àǹfààní míì tá a tún ní lákòókò láti gbọ́ ọ̀rọ̀ rẹ. Bí a ti ń lọ sínú ọ̀rọ̀ rẹ, Olúwa bá wa sọ̀rọ̀, Olúwa mí sí wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Kókó ọ̀rọ̀ táwọn tún máa bára wa sọ ní òní, òun ni má ṣe tẹ̀síwájú láti máa gbé ìgbé ayé ẹrú. Má ṣe tẹ̀síwájú láti máa gbé ìgbé ayé ẹrú. Don't continue as a servant. A ó mú ọ̀rọ̀ yìí jáde láti ìwé Lúùkù orí 15 ẹsẹ̀ 18 àti 19. Èmi ó dìde, èmi ó sì tọ̀ bàbá mi lọ, èmi ó wí fún pé, bàbá, èmi ti dẹ́ṣẹ̀ sí ọ̀run àti sí iwájú rẹ. Èmi kò yẹ ẹlẹ́ni tí a bá máa pè ní ọmọ rẹ mọ́, fi mí ṣe ọ̀kan nínú àwọn alágbàṣe rẹ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ti sọ ṣáájú, àǹfààní ńláńlá ní ọmọ yìí ní ló fi béèrè ẹ̀tọ́ rẹ̀ lọ́wọ́ bàbá rẹ̀. Bàbá rẹ̀ sì fi fún un. Ṣùgbọ́n nígbà tó ti ná gbogbo ohun tó ní, tó ti ná ní ọ̀nà ìnákùná, ojú rẹ̀ wá wálẹ̀. Ó wá sọ fún bàbá rẹ̀, ọmọ olú ọmọ, ó ń sọ fún bàbá wípé kí ó fi ń ṣe alágbàṣe. Àdúrà mi ni wípé ìpín rẹ̀ kò ní jẹ́ bẹ́ẹ̀ lórúkọ Jésù. Oúnjẹ tó bá tọ́ sí ọmọ, a ò kí ń fi fún ajá. Oúnjẹ tó bá sì tọ́ sí ajá, a ò kí ń fi fún ọmọ. Ẹ̀yin tẹ́ ń wò mí àti ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ojúlówó ọmọ Ọlọ́run nìyí. Nígbà tí èèyàn bá ń gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀ tó ń rìn nínú ẹ̀ṣẹ̀, ó máa ń mú ènìyàn kúrò nínú agbo Ọlọ́run. Ó máa ń sọ èèyàn dẹni tí ò ní ìgboyà níwájú Ọlọ́run. Kò kí ń fún ènìyàn ní òmìnira níwájú Ọlọ́run. Ó máa ń fún ọ̀tá láàyè láti máa fi ènìyàn sùn ní gbogbo ìgbà pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Arákùnrin yìí ó lọ sí ìlú òkèrè gẹ́gẹ́ bí mo ti sọ ní ìwàásù tó kọjá, gbogbo ohun tó ní ó ti ná gbogbo ẹ̀ tán. Ṣùgbọ́n nígbà tó ojú ẹ̀ wá wálẹ̀, ó ní èmi ò tọ̀ bàbá mi lọ, èmi ò sọ fún wípé èmi ò tọ́ lẹ́yìn tí a bá máa pè ní ọmọ rẹ mọ́. Ẹ̀yin ará nínú Olúwa, òun ṣe ẹrú Ọlọ́run, ọmọ Ọlọ́run ni ọ́. Òun ṣe ẹrú Ọlọ́run, ọmọ Ọlọ́run ni ọ́. Oúnjẹ tó bá sì tọ́ sí ọmọ, a kì í fi fún ajá jẹ. Mi ò mọ ipòkípò tó wà, mi ò mọ ibikíbi tó ti ń wò mí, mi ò mọ ibi tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí. O ní oore ọ̀fẹ́ láti di ọmọ Ọlọ́run. Ohun tó sọ ọ́ di ọmọ Ọlọ́run ni pé kó fi ayé rẹ fún Jésù. Ohun tó sọ ọ́ di ọmọ Ọlọ́run ni pé kó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún Olúwa. Ohun tó sọ ọ́ di ọmọ Ọlọ́run ni pé kó máa rìn ní ìlànà rẹ̀. Ohun tó sọ ọ́ di Ọlọ́run ni pé kó máa gbé ìgbé ayé ọmọlẹ́yìn Kristi. Nípa ṣíṣe báyìí, ọ̀nà rẹ̀ á dáa. Wàá sì bẹ̀rẹ̀ sí í jẹ́ olú ọmọ lọ́dọ̀ Ọlọ́run. Ó kì í ṣe ẹrú, ọmọ ni ọ́. Ẹrú ò mọ ohun tí Olúwa rẹ̀ ń ṣe, ṣùgbọ́n ọmọ ó mọ ohun tí Olúwa rẹ̀ ń ṣe. Ó lè wọnú yàrá Olúwa rẹ̀ at any time. Tó bá fi ayé rẹ̀ fún Jésù Kristi, you don't have to stay outside. You have access to his inner room. You have access to know whatever he is doing. Ohunkóhun tó bá ń ṣe, ìdí náà bí sọ pé ó ní àṣírí Olúwa ó ń bẹ lọ́dọ̀ àwọn tí ó bá mọ̀, àwọn tó bá ń sìn, àwọn tó bá ń ṣe ìfẹ́ rẹ̀. Ó ṣe fi ayé rẹ̀ fún ní àkókò yìí kí ọ̀nà rẹ̀ kó bàa lè dáa. Mo ń sọ fún ọ ní gbangba ní ìrọ̀lẹ́ yìí wípé o kì í ṣe ẹrú, ọmọ ni ọ́. Jáwọ́ láti máa gbé ìgbé ayé ẹrú, máa rìn gẹ́gẹ́ bí ọmọ, máa sọ̀rọ̀ bí ọmọ, yóò sì dára fún yín. À ń fi àkókò yìí kí ẹni tí ó ṣe onígbọ̀wọ́ ètò yìí, Adémúyìwá Diagnostic Center ní Kwari, fún ìrántí àwọn òbí wọn, bàbá àti màmá Adémúyìwá. Àgbàládùn àpé iléeṣẹ́ wọn á máa tẹ̀síwájú. Orúkọ mi ni Venerable Solomon Àjàkáyé láti the African Church Cathedral. Mo súre fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí àti ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, yóò dára fún yín. Ìgbé ayé ọmọ lẹ́ọ̀ bẹ̀rẹ̀ sí ń gbé, ẹ ò ní gbégbé ayé ẹrú mọ́ ní orúkọ Jésù Olúwa wa.